Sí ṣe bí ọba létí àánú rèé o. Lórúkọ Jésù, Ọlọ́run ó dàpọ̀ mẹ́yìn náà.
Lọ́jọ́ tí mo ṣe fídíò Fúnkẹ́ Akíndélé nípa fíìmù ẹ̀ A Tribe Called Judah, I made a statement. Mo ní tí Ọlọ́run bá dé, mo ní tí Ọlọ́run bá dé, ó máa dàbí ẹni wípé nǹkan dáadáa ò ṣẹlẹ̀ síyàn rí. Ṣé ẹ̀mẹ́ni tó ń pè lọ́lọ́run ni? Bí mo ṣe béèrè nìyẹn lọ́jọ́ tí mo ṣe fídíò nípa A Tribe Called Judah ti Fúnkẹ́ Akíndélé. Mo ní ṣé ẹ̀mẹ́ni tó ń pè lọ́lọ́run ni? Tọ́lọ́run bá dé, téèyàn bá ti suffer fún 80 years, tí Ọlọ́run bá dé síyàn at the age of 80, ó máa dàbí ẹni wípé èèyàn ò jìyà rí. Ọlọ́run nìyẹn. That is what he does. That is what he does every time. Mo rántí sometimes in 2012 or 2013, I attended a church. Pastor tó wàásù lọ́jọ́ yẹn, ohun tó fi wàásù ni wípé kí lọ́lọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní ohun tọ́lọ́run ń ṣe every time, tọ́lọ́run ń ṣe lójoojúmọ́, òun ni wípé ó ń yí nǹkan padà. Ó ń sọ àwọn aláìní, ó ń sọ wọ́n dẹni tó ní. Nígbà míì, Ọlọ́run á máa sọ ẹni tó ti ní tẹ́lẹ̀, á máa sọ wọ́n dẹdun arinlẹ̀, wọn ò ní ní mọ́. Ó ń yí nǹkan padà. About 4 days ago, if somebody had told Baba Lérè Pàímọ́, Ẹ̀dá Onílé Ọlá, wípé wọ́n máa gba car gift tuntun, bàbá yẹn á ní irọ́ ni. Tó bá yẹ pé pásítọ̀ ló sọ bẹ́ẹ̀ fún wọn, bàbá yẹn á ní kí pásítọ̀ yẹn lọ sùn kó tún vision ẹ̀ rí. Tó bá jẹ́ àfáà náà ló sọ bẹ́ẹ̀, the same thing ni bàbá yẹn á sọ, tàbí kó jẹ́ babaláwo. Who would have known 4 days ago, even 3 days ago, bí àárọ̀ ọjọ́ yẹn, wípé in another 2, 3 days, something great, something big is going to happen to Baba Lérè Pàímọ́? Níjẹta ni Kúnlé Afod lọ sọ́dọ̀ bàbá yẹn, tó lọ visit wọn, tó dẹ̀ record edition of this Proverbs challenge between Baba Lérè Pàímọ́ àti Ìyá 2D. Àṣé Ọlọ́run fẹ́ lo Kúnlé Afod as point of contact fún Baba Lérè Pàímọ́ at the age of 84. Kò sígbà tọ́lọ́run ò lè visit yàn. Tọ́lọ́run bá dé, tọ́lọ́run bá dé, wọ́n máa purọ́ mọ́ yàn pé àbóṣògùn owó ni. Ọlọ́run dé sí bàbá yẹn. Kúnlé Afod kàn lọ kí bàbá yẹn ni, ó dẹ̀ record bàbá yẹn àti Ìyá 2D lórí program tó máa ń ṣe, Proverb Challenge. Ó tán, ó tán. So lẹ́yìn tó wá kúrò ńbẹ̀ làwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní notice pé, ah, bàbá yìí, wọ́n tiẹ̀ ti dàgbà tó báyìí, àárín wọn nú eré mọ́. Ọlọ́run wá fi sọ́kàn àwọn èèyàn wípé ẹ ṣàánú bàbá yìí. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní reach out sí Kúnlé Afod. Láàánà alánà ló sì kó 270,000 lọ bá bàbá Ẹ̀dá Onílé Ọlá, owó táwọn èèyàn dá willingly pé ẹ bá wa kó fún bàbá yẹn, because we enjoyed this man while he was still agile, when he was still active. People like me, I enjoyed him. I watched him on TV screen. I enjoyed watching him. Àwọn tá a wò dàgbà rèé, àwọn tó jurú àwa yìí náà lọ, àwọn bàbá yìí perform fún wọn when they were young. Ó wá kó 270,000 lọ fún bàbá yẹn lánàá. Àṣé kékeré nìyẹn. There is this man of God, Apostle Mustapha JP Bàbá Ṣe Bí Ọba. Mo ti máa ń gbórúkọ bàbá yẹn nu rédíò. Bàbá yẹn lọ́lọ́run tún wá fi sọ́kàn ẹ̀ tó wá yọ̀ǹda mọ́tò tuntun fún Lérè Pàímọ́, a car gift fún Lérè Pàímọ́. And apart from that, and apart from the 270,000 tí Kúnlé Afod ti kó lọ, àwọn èèyàn tún ti dáwó again fún Kúnlé Afod pé ẹ tún bá wa fún bàbá. Owó yẹn tún ti tó another 550,000 tí Kúnlé Afod tún hand over fún bàbá yẹn alongside with the car tí Apostle Mustapha Bàbá Ṣe Bí Ọba tó fún wọn. Ọlọ́run nìyẹn. Àwọn bàbá yẹn fara ṣiṣẹ́ gan. Àwọn bàbá yẹn fi ara ṣiṣẹ́ gan nígbà tán tẹ́gùn sì wà lára wọn, tán sì wà active, and we enjoyed them. A máa wo fíìmù wọn, a máa rẹ́rìn-ín, a máa kọ́gbọ́n. Tírú àwọn bàbá yẹn bá wá dàgbà, kò yẹ kí wọ́n kàn lọ bẹ́ẹ̀.
Ayé gbádùn wọn, ayé gbádùn àwọn bàbá yẹn. Ó yẹ káwọn náà gbádùn ayé. Ara wípé Ọlọ́run fẹ́ kí bàbá yẹn náà gbádùn ayé dáadáa even at old age, òun ni eléyìí tó tún ṣẹlẹ̀ yìí. Kò ń ṣe wípé bóyá bàbá yẹn kúkú ń rùn pa. At his age, ó wà okay. He has done very well for himself. I know he would have children tí Ọlọ́run ti bless dáadáa, tí àwọn náà dẹ̀ ń bless bàbá wọn. Ṣùgbọ́n this is part of giving back to the man for what he has done in the entertainment industry. Even táwọn government ò bá rántí wọn, tọ́lọ́run bá wá fi sọ́kàn àwọn aráàta tí wọ́n enjoy bàbá yìí nígbà tí bàbá yẹn ṣì wà active, ah, that is fantastic. I want to thank God in the life of Baba Lere Paimo, and there is this person we should thank most tọ́lọ́run lò gangan, òun ni Kúnlé Afod. Ọlọ́run kàn lo Kúnlé Afod as a point of contact fún bàbá yẹn. Ah, in fact, I am indeed very proud and very happy for Kúnlé Afod. Bàbá yẹn ò ní gbàgbé ẹ̀ láyé. Bàbá Lérè Pàímọ́ kò ní gbàgbé Kúnlé Afod láyé. If Kúnlé Afod had not visited the man, then ọ̀rọ̀ wípé ẹ bá fún wọn lówó kò ní ṣẹlẹ̀. Ọ̀rọ̀ wípé tí gbogbo àwọn content creators tán wá bẹ̀rẹ̀ sí ní gbé fídíò yẹn, tó ń gbé, tó ń gbé, tó fi reach a lot of people kò ní ṣẹlẹ̀. Ọ̀rọ̀ wípé Apostle Mustapha Baba Ṣebí Ọba tún wá rò lọ́kàn pé I want to gift this man a car kò ní ṣẹlẹ̀. Ọ̀rọ̀ 270,000 kò ní ṣẹlẹ̀. Ọ̀rọ̀ 550,000 kò ní ṣẹlẹ̀. Ah, I am indeed very happy for Baba Lere Paimo. I am indeed very, very, very happy. And God will continue to bless you, Kunle Afod. God will continue to bless you. Ẹni tó bá fi ẹ̀rín sẹ́ẹ̀kẹ́ èèyàn, Ọlọ́run ò ní fi igbe sẹ́ẹ̀kẹ́ irú èèyàn bẹ́ẹ̀ náà. God will continue to bless you, Kunle Afod. Thank you. Thank you. God bless you, Kunle Afod. Bàbá ṣe bí ọba, ẹ ṣé. Gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti send owó sí bàbá yẹn, thank you very, very, very much. Iṣẹ́ táwọn bàbá yẹn tí wọ́n ti ṣe sẹ́yìn, òun ni wọ́n sì ń kiri ẹ̀ lónìí.
Torí náà ni àwọn Ṣebí Ọba follower ṣe present kọ́kọ́rọ́ yìí ní orúkọ tí Bàbá àti Ọmọ àti Ẹ̀mọ́ fún yín. Kódà Paul.
Afod.
Inú mi dùn pé àkókò ìdí ẹ̀ṣọ́ mi, torí pé ó yé Ọlọ́run ọba, ó yé Ọlọ́run. Ọlọ́run bá ti ṣetán láti parí iṣẹ́, ó máa ń ṣe láṣẹ pé ni. Bí ọjọ́ mélòó kan sẹ́yìn, mo wà lọ́dọ̀ daddy, mo lọ ṣe ògùn tí mo máa ń ṣe yẹn. Daddy dẹ̀ fi tinútinú wọ́n bá mi ṣe. Àwọn èèyàn dẹ̀ ti ń donate láti gbà yẹn. Bí ìjẹta, mo sì wà lọ́dọ̀ daddy, mo lọ kówó díẹ̀ fún wọn, ṣùgbọ́n mo tún ti padà wá lénìí láti tún kó owó mi fún yín. 515,000 ló wà mẹ́sì. 515,000. Ọlọ́run ti ń ṣe láṣeká. Ẹ má sunkún, ẹ má sunkún. Ẹ jù báyìí lọ, ẹ jù báyìí lọ, ẹ jù báyìí lọ. Àwọn èèyàn dẹ̀ sì máa ṣe jù báyìí lọ, wọ́n yìí máa ṣe jù báyìí lọ. Wọ́n nífẹ̀ẹ́ yìí, wọ́n rán mi sí yín tó 300 gbà, oní five, oní 2,000 kan wà nínú.
Kúnlé Afod, wọ́n fún bàbá Lérè Pàímọ́, ẹ̀dá onílé ọlá, ní owó.
Wọn òun sà.
Àtẹ́wọ́.